Òòṣà mi, ṣe bẹ́mi mo nìgbò. Òòṣà mi, ṣe bẹ́mi mo nìgbò. Òòṣà mi, ṣe bẹ́mi mo nìgbò. Òòṣà mi. Ìgbòho ọmọ rẹ, ọmọ alágbàdo wà lẹ́yìn ilé ìkọrin ibi tí mo wà. Hòtẹ́ẹ̀lì ni mo wà mí ìsínlé. Tí bá pariwo ju òòṣà, wọ́n á gbé mi, wọ́n á bọ́dù mi síta mọ́.
Ẹ kú ètò, ìyá mi.
Ẹ káalẹ́ bá mi. Gbogbo lé, ẹ bá mi kí bàbá mi, pàdí mi, àlè mi, ọkọ mi, brọ́dà mi, everything mi, Ìgbòho òòṣà, owó bàbá dámì, Ìgbòho òòṣà, yóyè ó di, yóyè bó di, yóyè bó di, Ìgbòho òòṣà, yóò ṣe bó ti rí.
Ẹ kú ètò.
Gbogbo lé, ẹ kí ọmọ yín ṣe Sunday Adéyẹmọ Ìgbòho. Bá mi, wọ́n ń gbọ́ yín.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, brọ́dà mi, sísítà mi. Ẹ kú oṣù tuntun tá a wà yìí o. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò ṣe oṣù yìí ní oṣù àlùbáríkà, oṣù àlàáfíà, oṣù ìfọ̀kànbalẹ̀, oṣù òmìnira. Ànírúkọ ọmọ, ànírúkọ aya o. Àwọn àdéhùn ní kú lójijì o, láṣẹ Ọlọ́run. Mo kí yín o. Ó tọ́jọ́ mẹ́ta. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ parẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ kéré òkú délé. Ẹ̀yin tẹ́ sì wà nílùú lókè 419 náà, Ọlọ́run gbé wa jẹ́rìí bẹ̀. Yóò gbòmìnira fún wa, yóò tú wa lára. Àní bọ́sọ̀ wa jínigbé, àní bọ́sọ̀ Fúlàní. Bó ti lè kí Nàìjíríà lè tó, kò ní lè mọ́ wa láṣẹ Ọlọ́run. Yóò tù wá lára lágbára Ọlọ́run títí títí tọ́lọ́run fi kó wa yọ ńbẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ní dààmú o. Mo dúpẹ́, mo kí ẹ kú oṣù tuntun, ẹ kú àfaradà, ẹ kú àmúmọ́ra. Ọlọ́run yọ wá ńbẹ̀, Ọlọ́run yọ wá ńbẹ̀. Mo kí ẹ, mo wá kí gbogbo àwa tí a jọ ń ṣe Yorùbá Nation tọkàntọkàn láti yẹsẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi tọrọ àforíjì, mo dẹ̀ fẹ́ fi bẹ̀bẹ̀ lọ gbogbo ẹni tí inú bá ń bí ni. Ẹ dákun, mi fẹ́ ká bára wa jà. Gbogbo ẹ̀yin mídíà tẹ́ ń ṣe kéèbù, tẹ́ ń búra yín, ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká stop ẹ̀. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Ìkan náà gbogbo wa, àjọ bẹ̀rẹ̀ ní àjọ parí ẹ̀ ni o. Kò sí pé tẹ́nì kankan lọ. Ẹni tí inú bá ń bí la máa pè, la máa bẹ̀, la máa tù ú. Ẹ bá gbọ́ tẹ́nìkan bọ̀ta tó lóun ò ṣe mọ́, ẹ jẹ́ ká wádìí kí wọ́n fà tó fún lóun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ó ní ohun tó rí tó fún lóun ò ṣe mọ́, alẹ́ àti wa ní pé ká pè é, ká wádìí, ká lè bá sọ̀rọ̀, ká tù ú. Àjọ bẹ̀rẹ̀ ní àjọ parí ẹ̀ ní. Kò síbi tẹ́nì kankan lọ. Gbogbo wa pátá tá àjọ bẹ̀rẹ̀ lájọ délẹ̀ lérí yẹn láyọ̀ láṣẹ Ọlọ́run. Àmọ́ ẹ̀bá àwọn àtẹnugẹ́ ń jà, àmọ́ ọ̀rọ̀ lura wa, àmọ́ bára wa jà, àtúmọ̀ ṣètò ẹ̀ láàárín ara wa ni. Ọ̀tá ò ní rí di wa o. Ẹ jọ, gbogbo àwa tẹ́ tẹ́ àwa tá a jẹ́ mídíà látàlẹ́ ìlú, ẹ dákun, mo fọlọ́run bẹ̀, mo fa ọmọ tẹ́ bí, mo fẹ́ lẹ́dàá ọkọ, ẹlẹ́dàá ìyàwó, mo fi bẹ̀ yé o. Tá a bá ṣẹra wa, ẹ má jẹ́ ká gbé torí ọ̀rọ̀ àwa tá a jọ wà ní gúúpù Yorùbá Nation wa yìí. Tá a bá ṣẹra wa, ẹ má jẹ́ ká gbé lọ sórí mídíà mọ́. Ẹ jẹ́ ká bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí o bá nọ́mbà mi lọ́wọ́ bẹ́ẹ̀ gbẹ́rù yìí bẹ́ẹ̀ pẹ́ ní bọ́dì rẹ wá nọ́mbà mi kẹ́ fẹjọ́ sùn mi má pẹ́ ní yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, má bá sọ̀rọ̀, á parí lára ara wa. Ẹ dákun, mo bẹ̀ wá, mo fọlọ́run bẹ̀ wá. Ẹ dákun, ẹ mọ̀mọ́ yẹn, bàbá, mo bẹ̀ yín ni o. Mo fẹ́ lẹ́dàá ọmọ ẹ bẹ̀ yín àtọ́jọ́kùnrin, gbogbo ẹbí àtẹ́ntì ṣe mídíà náà tínú máa ń bí, ẹ jẹ́ ká ronú. Òun láfi lè láṣeyọrí, láfi lè ṣẹ́gun. Èèyàn kì í fìjà ogun ọ̀gbọ́dọ̀ wà nulẹ̀ káláfẹ́ lọ fi ṣèṣì ogun ta àtúmọ̀ṣe jàmbá fúnra alábẹ́lẹ̀ tá a bá lójú ogun ọ̀gá ni. Àfi ká jẹ́ kínú ara wa mọ́ síra wa. Ẹ dákun, mo bẹ̀ yín ni, mo fọlọ́ bẹ̀, mo fa àwọn tó láyé bẹ̀ yín, mo fọlọ́ àlù tí mo wà yìí, mo fi bẹ̀ yín. Ẹ dákun, mo fọlọ́ Yorùbá, mo fi bẹ̀ yín, mo fi àwọn tó tẹ̀lé Yorùbá dó, mo fi bẹ̀ wá. Ẹ dákun, èèyàn ní wú àkọ́mọ́ lẹ́sẹ̀ lára ara yẹn. Ẹni tó máa ń bí, ẹ gbà pé gbogbo ẹ̀ṣẹ̀ yẹn mi mo ṣẹ̀ yìí, èmi nìkan tí mo ṣẹ̀ gbogbo yẹn rè, ẹ forí jì mí. Ẹ dákun, mo bẹ̀ yín ni o. Ẹ má jẹ́ ká bára wa jà mọ́. Ẹ dákun, gbogbo ẹ̀yin mídíà pátápátá, mo fàsìkò yìí bẹ̀ yín, mo fẹ́ lẹ́dàá ọmọ tẹ́ bí, mo fi bẹ̀ gbogbo yín. Ẹ má jẹ́ kíjà wáyé lára ara wa mọ́. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ń bínú síra yín, ẹ jẹ́ ká ní aláfisùn, ká lè fẹjọ́ ara wa sùn. Ẹ dákun, ẹ dákun, ẹ má jẹ́ ká mo bára wa jà. Ẹ Ọlọ́run ní jẹ́ kẹ́ parẹ́. Ẹ dákun, mo Ọlọ́run bẹ̀ yín. Ẹ dákun, ẹ dákun, mo bẹ̀ yín ni o, because àwọn bàbá wa ní pé abọ́mọdé lọ́nà àfọ̀rọ̀lọ́, wọ́n ní tí ò bá gbọ́n lè kò ní gbọ́n lágbà. Ẹ jẹ́ ká mọ fọ̀rọ̀ ara wa lọ́ra wa, kájọ mọ bára wa sọ̀rọ̀. Ṣé ẹ understand? Ẹ jẹ́ ká mọ àgbàlagbà. Bàbá mi máa ń sọ̀rọ̀ kan, yóò ní àwọn kan bẹ tó jẹ́ pé àwọn ìran àwọn kan, àwọn mẹ́ta kan bẹ tó jẹ́ pé tí wọ́n bá pa irọ́, a lè já wọn láyé. Ohun tó bá sọ, a gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Tálẹ́ ní àkọ́kọ́? Ẹni bá mọ̀ kó sọ kó mọ̀, ẹ bá ń béèrè lọ́wọ́ yìí. Tálẹ́ ní àkọ́kọ́?
Bàbá mi.
Àwọn èèyàn mẹ́ta kan bẹ Àní lè já wọn, àfi ká gbà bẹ́ẹ̀. Àwọn wo làwọn yẹn? Àwọn mẹ́ta ni.
Bàbá, à ń kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín ni, ẹ já wa sí i. Bàbá wa lẹ́jẹ̀.
Ẹni àkọ́kọ́ òun làlejò. Àlejò bá dé nísìn tó ní a òjò ọ̀rọ̀ mi báyìí ni ìlú tí mo ti ń bọ̀, láti ìlú tí mo ti ń bọ̀ yẹn, láti Amẹ́ríkà tí mo ti ń bọ̀, òjò ń rọ̀ bẹ́ẹ̀ tí palẹ̀ yà tílẹ̀ ń kú. Àkókò lọ Amẹ́ríkà àbádébẹ̀ àgbà ohun tó wù yẹn. Òun ló dẹ̀ lọ ọbẹ̀ tá a mọ̀ kó lọ ọbẹ̀ ńtòótọ́. Ẹni àkọ́kọ́ nìyẹn tó lè sọ nǹkan fún wa tá a lè jà yẹn, tó lè parọ́ tá a lè jà, irọ́ níbẹ̀ pa. Ẹni ẹ̀kejì òun larúgbó. Tí àgbàlagbà tẹ bá fọ̀rọ̀ lọ àgbàlagbà rẹ̀ kílẹ̀ ẹ̀wọ̀n yìí mọ̀ ńgbò lẹ́yìn délé ayé láyé ìgbà kan tí kinní kan ṣe pé nǹkan ṣe sẹ́wọ̀n pé ó jù wá lọ, àwọn òsì láyé ńgbà yẹn, ìtàn tí ń pa fún wa yẹn, àfi ká gbà bẹ́ẹ̀, àní lè já ọ́, because tá a bá já ọ́ sàǹbẹ̀ láyé ńgbà yẹn á gbà fún ni. Ẹnì kẹta lolóyún, aláboyún. Táláboyún tẹ bá jókòó, táláboyún tó bá ṣe yé, tẹ bá ní kí ló ṣe tó ní ọmọ yìí ni ìṣe ní ta mí nípa nú ní já mi ń dodo jẹ, àgbà náà ni. Because ẹlẹ́gbẹ̀ẹ́ lójókòó lẹ́gbẹ̀ẹ́ wa tinú ẹ̀ tọrọ dẹ̀dẹ̀ lẹ̀, àwọn òsì bá dénú ẹ̀, òun lọ́mọ tí ń bẹ́nu ẹ̀, òun lọ́mọ bí ṣe ń ṣe òun. Tó bá ṣe yé, wọ́n ní kí ló ṣe ọ́, ọmọ yẹn ní já mi lórí ìdodo jẹ, á ní bẹ́ẹ̀ náà ní pẹ̀lẹ́, á tún mọ ọ̀rọ̀ ni. So ẹ jẹ́ ká ní aláfisùn, ká ní àwọn tó yẹ pé tó bá fọ̀rọ̀ lọ wọn ṣètò ọ̀nà tó bá bá wọn sọ̀rọ̀, á gbọ́ àní lè já wọn. Ẹ jẹ́ ká ní láàárín ara wa. Ẹ dákun, ojú òní tiwa o, ẹ pè fún mi, ojú òní tì. Ẹ dákun, mo bẹ̀ wá ní òní wọ́n kún gbogbo wa lásán, àdèjọ délé lérí yẹn, àjọ parí ẹ̀ ní òsibí tẹ́ni kankan lọ ẹ ṣe mọ́ ṣe àṣekínni mọ́, àjọ tẹ̀sẹ̀ gbogbo eléyìí, àjọ débẹ̀ ni. Gbogbo ẹni yòówù tí ó ṣe tí orílẹ̀-èdè Yorùbá ó fi dé kíákíá, Ọlọ́run bá yóò ràn sí wa. Tí Nàìjíríà ó fi dàrú kíákíá, tó ń sọ pé ọyá ìpín kálukọ́ mọ́ bá tiẹ̀ lọ, Ọlọ́run ràn sí wa kíákíá. Bí àjọṣe mọ́ yẹn, àjọṣe ni láṣẹ Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.
You are welcome, bá mi ò ṣá gbogbogbò. Ẹ ṣé gan ni bàbá. Thank you, sir.
Yes, sir.
Ó dàbọ̀, sir.
Yes, sir.
Yes, sir.
CSI gbogbogbò, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ̀dẹ̀kú àtúnṣe. Mo kí wa, kí wa, kí wa, mo kí wa gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé kú kó kó òun ni mò ń jẹ́. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ṣe Sunday Adéyẹmọ Ìgbòho. Àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn o. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí everybody gẹ́gẹ́ bí olórí. Mo rò wípé ohun tó yẹ kí wọ́n ṣe òun ni wọ́n ṣe yẹn, àbí kò yé wa báyìí? So látọ̀dọ̀ ti tèmi, èmi ò ní anything against anybody. Ìdí ni wípé ilẹ̀ bàbá wa kóòtù òjíire bí òun ni mo gbé dání. Ilẹ̀ kóòtù a òjíire bí, Oòduà land, òun ni mo gbé dání. Ìwọ tó o bá rí bí ilẹ̀ Yorùbá ṣe rí lénìí tó ń gbomi lójú ẹ̀, wàá mọ̀ pé iṣẹ́ ló wà bẹ́ẹ̀ ta ní láti ṣe. Ìwọ tó o bá rí àwọn ọmọ Yorùbá bí a ṣe wá rí ní àsìkò yìí tí inú ẹ̀ ò dùn sí, wàláì, wàá mọ̀ wípé iṣẹ́ ló wà ńlẹ̀ fún wa láti ṣe. Iṣẹ́ yẹn náà ni mo dẹ̀ ń tẹnumọ́ wípé ẹ jẹ́ á fi ààbò sí ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìlara àti gbogbo ẹ̀, ẹ jẹ́ ká mú kúrò lọ́nà, kò ní jẹ́ àdébí tá à ń lọ. Ohun tí mo mọ̀ tó dá mi lójú jàdá lọ ni wípé ẹnikẹ́ni tó bá rí gbogbo nǹkan tí mo sọ yìí, tó jẹ́ pé lóòótọ́ ilẹ̀ káàárọ̀ wa àjíire bí ó jẹ́ lógún, iṣẹ́ yẹn, ó mọ̀ pé iṣẹ́ wà ńbẹ̀. Ìwọ̀nba ló máa jẹ́ wípé ìjà, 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 ogun, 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 ogun ló máa máa jà. Ilẹ̀ bàbá wa ni mo gbé dání. Mo wá fi àsìkò yìí sọ ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá, ọmọ kóòtù àòjíire bí, ọmọ Oòduà land, nílé lóko lẹ́yìn òde àti ilẹ̀ bàbá wa. Tó bá jẹ́ gbogbo nǹkan tí mo gbé dání tí mò ń sọ lọ́tún lọ́sìn lójoojúmọ́ pé ẹ jẹ́ ká tún ṣe báyìí, ẹ jẹ́ ká gbé gbabi báyìí, tó bá jẹ́ wípé òtítọ́ àti lódodo àbí irọ́ ni mò ń pa, ṣebí ìwọ àti èmi, nǹkan tá a rí, ẹlẹ́dàá wa rí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a rí, ẹlẹ́dàá wa rí. Ẹlẹ́dàá gbogbo wa ni mo wá ń pè báyìí. Tó bá jẹ́ genuity ni mo ní fún ìran ọmọ Yorùbá, ìran ọmọ káàárọ̀ wa àjíire bí àti àwọn èèyàn mi, kí Ọlọ́run kò fi san mí lẹ́san. Tó bá jẹ́ pé irọ́ ni mo wá ń pa fún yín, tí mo fi ẹ̀jẹ̀ dúdú sínú, tí mò ń tutọ́ funfun jáde, kí Ọlọ́run kó tún fi san mí lẹ́san, kí oníkálukú kóun náà sọ bẹ́ẹ̀. Ilẹ̀ káàárọ̀ àjíire bí ni mo gbé dání, mi sì ní yẹsẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ tó wá wo fídíò yìí.
Arẹ́májà ò sí, ajá má parí ni kò dáa. Hello.
Ti yá Dára, o ti sínwé àbí o bá wuyì ló ń sọ̀rọ̀. Ọkọ mi tó bá gbé fọ́tò ọkọ mi jáde, kò ní dáa fún ẹ. Ó wà lórí live show, mo wà lórí live show. Tí o bá gbé fọ́tò ọkọ mi jáde, ẹni tí wọ́n pè fẹ́ lọ́kọ mi tó dárúkọ pé o ò kéré nínú ayé yẹn, òun ọkọ náà lọ́kọ mi. Wọ́n ní báwo lọ ṣe mọ̀? Oníṣẹ́ wà kéré nínú ayé ni. Mo ṣe ń wádìí mi káàkiri, àwọn tó ju tó láyé tó lọ, wọ́n á wádìí ẹ̀ kiri. Dára, Dára, mo mọ̀ pọ̀ sórí iṣu ẹ̀ ní o. Èmi náà wà lórí live show. Mo ṣe ń wádìí mi kiri nípa èdè Yorùbá Nation. Dára, kò ní dá mo máa pa kó máa gbọ́ báyìí. Wọn ò bí ìyá ẹ̀ kú. Ìyá tó bí ẹ̀ ní mo sọ, wọn ò bí ìyá lájà ẹ̀ rè. Dára, èmi ò ní wádìí kankan. Ohun tí mo ṣe fi wádìí ọkọ mi, tá lọ́kọ mi, kò ní dá fún ẹ. Dára, olóyè ti pè mí o. Mo ti ní kọ́ gbẹ́ kọ́ mẹ́nu kú òbí. Alágbàdá náà ti pè mí, mo ti ní kọ́ mẹ́nu kú òbẹ̀. Orí ẹ̀ tó fẹ́ burú yẹn, orí ẹ̀ tó káwọn fáǹsì ẹ̀ máa gbọ́ lórí iṣu ẹ̀ ní o, tó orí ẹ̀ ti burú. Àwọn tí wọ́n bẹ èèyàn gidi ní ẹ̀, wọ́n mọ̀ pé ní ibi ní ẹ̀. Àwọn ṣe lè ṣàlàyé ìjà pa. Mo wá ń pẹ́pẹ́ òun fọyàn lówó ìjọba mi wádìí ọkọ ẹ̀, tá lọ́kọ ẹ̀, tani gbẹ́ ẹ̀, tani ilé ẹ̀, tá lọ ẹ̀ tó fẹ́ wá pa mí ni. Pé ìpè tí dàda ti ṣiṣẹ́ fún ẹ, wọ́n ṣẹ̀ ń ràn ẹ́ ní àbí? Ìpè dàda ó ṣẹ̀ṣẹ̀ ń jà lórí ẹ ní anybody máa gbọ́. Mi ò gbéṣẹ́ nú ẹ lórí tó lọ yóò trespass. Wọn ò bí ìyá ẹ, ìyá ìmọ̀tò, wọn ò bí ìyá ẹ kú. Ọ̀ no, bí ìyá ẹ ò lè sọ̀rọ̀ náà. Ṣé mi wà ní àwọn sòsò tó máa ń halẹ̀ mọ́ ní platform ni? Ó mọ bí mo ti máa tó ti bẹ̀rẹ̀. Mo ní voice yẹn lọ́wọ́ tí mo pè é gbà tó bẹ̀rẹ̀ sí ní bú mi. Mo ṣe voice note bí nìlẹ́mú ẹ̀mí aláwọ̀ nílá tó bá dẹ̀ sọ̀rọ̀ náà, àwọn èèyàn nígbà kan tó ń sọ. I have it here with me. Mo dẹ̀ pè é, mo ní olóyè Sunday Igboho wà lẹ́yìn òun tó wà nínú ọwọ́ ọlọ́wọ́. Oníkẹ́ oníkẹ́kẹ́jọ jà kẹ́kẹ́jọ bọ́ọ̀tà mo ẹ̀mú ló lè wà lọ́wọ́ lọ́wọ́. Ẹ̀kọ́ lóye kúrò lórí lórí tó wà. Kí ló sọ fún mi gbà oníṣẹ́ wọn ló ti mọ́ bẹ́ẹ̀? Mo ní àwọn ọmọ tí wọ́n ń pa Nàìjíríà, oníṣẹ́ wọn ló ń pa wọn ní náà lẹ́yìn tí kúrò lọ́wọ́. Tó bá bí ẹ kú, mo wá sọ fún ẹ lẹ́ni dára tó bá wù yìí lórúkọ mi ayé là gbé àbẹ̀. Tó bá gbọ́dọ̀ ọkọ mi jáde, kò ní dáa fún ẹ. Kò ní dáa fún ẹ o, kò ní dáa fún ẹ. Mo fẹ́ kó record bíbí ni mo ṣe pè mo wà lórí live, wà lórí live. Mo fẹ́ kó record bíbí o ni mo ṣe pè ẹ́. Pé káwọn ayé mọ̀ wípé kò sí ẹni tó máa lọ wádìí ọkọ ẹ̀, wádìí àwọn ọmọ ẹ̀ tó fẹ́ máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan ní àbí lórí burúkú ni ẹni. Tó fẹ́ máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan ni, kí ló wádìí wá fún? Ẹ tó wá sọ ẹni tó jọkọ̀ mi fún. Onítọ̀hún ò ní jèrè ọmọ. Ìwọ tó ń sọ fún náà kò ní dáa fẹ́, ò ní jèrè. Dára, wá ó ò ní bá mi dánwó ẹ̀wò mọ́. Èmi àti ẹ̀wọ̀n náà wà pàdé Nàìjíríà, máa nù ẹgbẹ́ ní bí kò kú ní ṣe máa nù ẹgbẹ́
I love that.
Tó bá yẹ ti jẹrà yẹn. Gbogbo ayẹ tó ti jẹrà yẹn, máa ń nà gbogbo ẹ̀ máa yá tó ti bá pàdé ẹ̀. Tó ti bá pàdé ẹ̀, máa nà gbogbo ayẹ máa yá. Tó pé 10 minutes wá pẹ̀lú orí ṣòkó wà lórí láì lè wá dákẹ́ síbẹ̀ náà ni. Àgbẹ̀ sínú báyìí lè gbé máa ń gbìn. Ó máa dákẹ́ síbẹ̀ náà ni. Wọn ò bí ẹkú èmi ṣe Gani Adams. Wọn ò bí eré. Wọn ò bí good mọ́ fádà ẹ̀. Èmi ò ṣe Gani Adams. Wà á dákẹ́ síbẹ̀ ni, wọn ò bí ẹkú. Olórí ikú ẹ̀, òun á yán fọ́nrán yán fọ́nrán ta. Ó ò sọ fún àwọn èèyàn pé wọ́n á bẹ̀bẹ̀ lẹ́yìn. Wọ́n há ẹ̀jẹ̀ sínú àwọn platforms. Ó sọ fún àwọn èèyàn. Ó lè sọ.
Èmi.
Àwọn tí wọ́n sọ bó ṣe ń jẹ́. Ó
Ṣé o lè gbé voice note tí mo fi bẹ̀bẹ̀, ṣé o lè gbé jáde fáwọn èèyàn kan gbọ́?
Gbèsè speaker táwọn èèyàn máa gbọ́, gbèsè speaker táwọn èèyàn máa gbọ́. Tó bá wù yìí ni mo ń jẹ́. Wọn ò bí ẹrẹ. Bí wọ́n bá pè wọ́n dárúkọ mi lórí péèjì ẹ, wọ́n á wá nítorí jáde fún mi. Bí wọ́n bá pè wọ́n á sì mú dárúkọ mi lórí péèjì ẹ, wọ́n máa gbọ́ kọ kí ló wá di ọkọ mi fún. Ọkọ mi lè kò kí n jẹ́ ṣé olóòórùn dámìnà tó wá sí dámìnà nípa tí wọ́n lóòórùn. Ó ti bọ́ra débi kó òórùn. Ó ń gbá fíkọ́fíkọ́, wọ́n lóòórùn burúkú burúkú ni, wọ́n lóun fọwọ́ bomú ní patí ni. Gbèsè speaker kọ́ lára ibi tó wá yẹ wá. No, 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 no. Ọ̀rẹ́ ẹni sọ fún ẹ, ẹ tó wá sọ fún ẹ pé agbẹjà lọpọ ẹ tó sọ fún ẹ gangan tó mo wá kéré, wọ́n ní báwo ló ṣe mọ̀ pé ṣe kémi wá kéré inú ayé ni? Kò ní dá fún ìyá ẹ wájú wájú àwọn tá a rí pé ṣé wọ́n wá kéré inú ayé. Kí ni ẹ ta ni ẹ kí ló jẹ́? Who you be? You dey craze ni? You dey mad? Alọ́mọ ẹ̀, kí ló jẹ́? Ta ni? Kó bá gbé àwọn. Ìyá tó bí ẹni mo sọ, wọn bí ìyá ẹ̀ rè kó pin. 5 minutes ẹ ti pé tó kó sórí
Èmi àti Chief Igboho là ń sọ̀rọ̀. Àlàyé ọ̀rọ̀ ládé ṣe fún Chief Igboho láti wẹ̀ mọ́. Wọ́n hàdí Alhaji Alágbàlà. Wọ́n dẹ̀ bí Alhaji Alágbàlà o, kí ló ṣẹlẹ̀? Nǹkan bẹ́ẹ̀ kan bẹ́ẹ̀, ṣé mo ẹgbẹ́, ṣé mo wà wẹ́ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Alhaji Alágbàlà ní àwọn gan ò wà wẹ́ẹ̀. Ìgbà tán kó ẹjọ́ wá bá wọn, àwọn gan sọ fún pé kinní kan, wípé media Èkìtì gan ó gbé wọn ṣépè, tó bú wọn, tó sọ̀rọ̀ sí wọn. Ìyẹn là ń sọ lọ́wọ́ ni mo rí tí Mrs Kentos ní àti Manchester tán wọlé sínú conference. Ó jẹ́ àwa mẹ́rin, Chief Igboho, èmi, Mrs Kentos àtàlájà Alágbàlà. Ní Mrs Kentos, Chief béèrè pé, "Mrs Kentos, nǹkan tó ṣẹlẹ̀, ṣáwọn wà wẹ̀ ṣọ́mọ̀ kankan pa ẹ̀?" Mrs Kentos ní lóòótọ́ ẹ̀ mọ̀ kankan pa ẹ̀. Ìgbà tán dẹ̀ pé wọ́n, tán dẹ̀ sọ fún wọn pé Dára ó ń bú Ìfẹ́lódùn, ó ń bú Ìgbòho, ó ṣe gbá kó ṣàwo kan, kìnní kan, èèyàn kan. Chief Igboho dẹ̀ ní ẹ má bú anybody, àwọn ti ṣe findings, gbogbo kinní yẹn everybody ti mọ̀, Dára gan ti mọ̀. Media Èkìtì òun ló dá gbogbo wàhálà yìí sílẹ̀. Òun náà ni nígbà tí ó ní pé kán yọ mí kúrò ní group wọn, ìgbà tó yá, òun náà ló tún lọ mú orúkọ brother mi tó mú lọ. Àjọjọ́ ọmọ Èkìtì ni, òun ló mú lọ pé à ẹ ti yọ Dára, ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ náà sì ní eléyìí, ọmọ Èkìtì náà ni brother tá à ń sọ yìí o. Orí movement náà láti pàdé o, pé ọmọ Èkìtì náà lélẹ̀, ó close mọ́ Dára, tẹ́ ẹ bá yọ Dára, ẹ̀ ní láti yọ òun náà. Wọ́n dẹ̀ yọ. Media Èkìtì ni. Media Èkìtì náà ló ń recruit gbogbo media against mi. Ẹ lọ béèrè one on one lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ media, ibo lèmi àti wọ́n ti jọ ní one on one pa ní argument? Kò sí. Láti iye ọdún tèmi àti media Èkìtì tàti ní problem, kí ni nǹkan tí mo ṣe? Ó ní mo gbàjẹ́ lẹ́nu ẹ. Kí ni ìjẹ́ tí mo gbà? Everybody ló mọ̀ paṣọ ló ń rán. Ṣé ó ní mo pa àwọn èèyàn pé kọ́ má wàá gbàṣọ fún ẹ̀ kán rán ni? Ó ní mo sọ pé káwọn èèyàn àwa tá wà lábọ̀ pé ká má máa dáwọ́ ẹni pé ká má sọ Yorùbá Nation di movement, movement, ká má sọ di jẹun jẹun, ká má bàjẹ́. Ẹ̀ṣẹ̀ tí mo dá látọdún náà nìyẹn tó dúró pa pèsè àfi látọ̀hún bá gba ayé òun wọlẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ó ṣe ń gbé ogun náà, ara ẹ̀, orí ẹ̀ ló ti ń dùn, torí mo wọnú mi, mo wọwọ́ mi, mi ò ṣe bí. Tẹ́ ẹ bá ní ẹ bó ṣe ń rí ẹ ìwẹ́ ò dá, nǹkan tí mo ṣe lẹ́yìn ẹ gbé síta. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ wípé ìwọ tó sọ wípé wàá sọ̀rọ̀ sí lágbájá, rò ó lẹ́ẹ̀mejì o. Èmi ò mọ̀yàn bú mi, ìdẹ̀ ní gbé ẹ ṣépè, ṣùgbọ́n tí ogun yìí bá délẹ̀, kò ní délẹ̀ tán kẹ́ máa sọ wípé tèmi tó ti pọ̀ jù o, torí ibi tó máa ń rìn dì sí nìyẹn. Ìgbàlẹ̀ máa ní Dára ti láṣẹ jù, ẹ tiẹ̀ náà ti pọ̀ jù, ẹ kinní kan ṣe ń rí báyìí. Inú conference yẹn láwà, àlàyé ọ̀rọ̀ yẹn ni mò ń ṣe wípé even mọ̀mọ́ elépè tó pè wọlé lórí show wa lánàá, lórí live show, wípé ọkọ ẹ̀ authority, èmi Dára, Chief Igboho àti àwọn ọkọ tí mi ní dárúkọ, àwà bíi six bíi kọ́kọ́sì ni wá tight kan. Mo ní kì í ṣe wípé ìwọ ló tó gbogbo nǹkan tó ń ṣe fún mi. À ń bẹ̀rù alájá, ajá rò pé òun là ń bẹ̀rù. Òwe ni mo pa. Àwa mẹ́rin la wà ń bẹ̀ nínú conference yẹn. Mo ní gbogbo eléyìí tó ń sọ àti fàájà máa kọ́ ẹ̀ kó gan ni. Mi ní kó má ṣe anything tó bá wùn ẹ́ fún mi, ṣùgbọ́n mo mọ̀ ẹ́ pé ti tèmi á dùn ẹ́ gan-an, torí ibi tó expect máa ti jáde sí ẹ. Ìwọ tó ló fẹ́ na lágbájá, ṣọmọ èèyàn tí lágbájá jẹ́ ni? Ó fẹ́ sọ̀rọ̀ sí lágbájá, ṣọmọ nǹkan tó wà lẹ́nu lágbájá ni? Nǹkan tí mo sọ nìyẹn. Ó wá ní gbogbo ẹ̀ ni wọ́n record tán send sí ẹ, gbogbo ẹ̀ náà ló sọ lórí show lánàá. Ẹ jọ̀ọ́, after the live streaming lánàá tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀, èmi àti Òòṣà á sọ̀rọ̀. Òòṣà láwọn kọ́ làwọn record, èmi náà kọ́ ni mo record. Táwa lẹni náà tó record láàrin Mrs Kentos àti Alhaji Alágbàlá? Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ tí ò lórí, tí ò nídìí, ọ̀rọ̀ tí ò nítumọ̀ òun lẹ̀ ń record? Torí gbogbo wa ta wà ń bẹ̀ yẹn, we are over 50. Èmi ni mo kéré jù ní age níbẹ̀ tí mo jẹ́ 50. So nǹkan tí gbogbo ìtẹ̀sán movement di lélẹ̀, so kò sí ibi kan tẹ́tí lè lára nǹkan tí mo ṣe kúrò nu world media rẹ, bí ká máa ṣe meeting, kí àwọn kan máa tẹ fóònù kan gbé sí speaker, I mean, kan máa pe àwọn ẹlòmíràn, wọn á máa ṣe meeting lọ́wọ́, important meeting, wọ́n á gbé fóònù ẹ láàrin wọn á bẹ̀, wọ́n á gbé fóònù, wọ́n á pè ẹlòmíì, ẹni yẹn á máa gbọ́. About two times ni mo discover kìíní yẹn, mo dẹ̀ kúrò. Mo nínú kì í ṣe irú ibi ni mo belong sí. Mi ò fẹ́ wà ní group tí máa wà tí mi ní tí ẹ̀rù àmàbàmí àti fọ̀rọ̀ lẹ̀ àti sọ̀rọ̀. I don't belong here. Bí mo gbé fídíò jáde, ẹ ní information yìí ni mò ń lò, ẹ jẹ́ kí n kúkú kúrò. Nǹkan tó jẹ́ kí n kúrò, kò sí nǹkan míì. Ẹ̀yin náà ẹ wò, tá bá wá rí ẹnikẹ́ni onímọ̀ ń wá information yẹn, ó kì í ṣe governor náà, ó ń ṣe president. Kí ló wà special about you tí màá ní kán lọ máa wá information? Kò sí nǹkan tí mo fẹ́ mọ̀ nípa ẹ̀ tí ò sí lọ́wọ́ mi. Dára, mo fọwọ́ sọ̀yà fún un.
Including ọ̀pọ̀lọpọ̀ tó ò ní fẹ́ kí n mọ̀. You don't know anything. Kí ló kàn mí pẹ̀lú life? Kí ló special nípa life? Ẹlòmíì máa sọ pé tó bá pè á record. Ẹ jọra yín lójú kan tẹ́ ṣe rò pé mo ní time láti máa record yín. You must be an important personnel. Ó máa gàgàrà gogoro gan kí tó kó tó lè sọ pé ó pè mí, à ń sọ̀rọ̀, èmi á record ẹ̀. Ta ni ẹ́ tí mo fẹ́ record ẹ̀? Kí ló jẹ́ mọ́ tí mi lè discipline ẹ̀ by myself tí má ṣe record? Mo fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá land, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire bí ọmọ Oòduà land. Ìwọ̀nba tí mo mọ̀ mọ́ nìyẹn o. Mo ti sọ fún yín. Ṣé ẹ rántí ọdún tí wọ́n release Chief Ìgbòho ní Kútọ́nù tán débi tèmi àtọkọ mi, ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta ta lọ kí wọn? The following day tí mo upload picture ta yà ń bẹ̀, bọ́mọbìnrin ṣe bẹ̀rẹ̀ ogun tèmi náà nìyẹn. Àti media tó wà lẹ́kìtì, gbogbo wọn náà jọ agree wípé wọn ò gbúdọ̀ rí anybody lára ǹdè mi. Ó ti pẹ́ tó ti máa ń gbọ́ kinní yẹn tí mo ti máa ń sọ, òun náà ló ti ń rí báyìí. Mi ò ṣe nǹkan kan. Tó bá ní nǹkan tí mo ṣe, ẹnì kan gbé jáde. Gbogbo voice note tó dẹ̀ ń pariwo pé ó wà lọ́wọ́ ẹ̀, ó ti pẹ́ tó ti ń play voice note, kò ń sọ̀rọ̀ 3 years sísìn tó ti play play, ó dẹ̀ wà mí. Àwọn tó ń dì mí mú náà dì mí mú, nǹkan tí mo gbé dání ló tún dì mí mú. Ṣé wá rí views? Mo ti kọjá à ń wá views kiri. Bó jẹ́ 20 lówó mi, bó jẹ́ 10, bó jẹ́ 30, tí àlùbáríkà Ọlọ́run bá ti gorí ẹ̀, á dàbí mílíọ̀nù, and I'm contented. Ṣó ti rí reason tí mo ṣe ní láti dúró ti Ọlọ́run? Torí wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn míì ní ṣe tí torí ẹ̀ lè ṣe rí pé tí nǹkan tí Ọlọ́run bá ní kí ṣe ni màá ṣe. Ẹni mi ń gbọ́ advice, nítorí pé tán bá ti wá pé èyí tó parọ́, Dára ṣe báyìí, Dára sọ báyìí, Dára gbé òun ṣépè. Ṣèbó yẹ kó béèrè pé kí ló ṣẹlẹ̀ láàrin òun àti ẹ̀ tó fi di pé Dára ń bú ẹ, Dára gbé ẹ ṣépè? Ó ṣẹlẹ̀, nǹkan kò lè ṣẹlẹ̀ má ṣẹlẹ̀ láàrin yín kókò dédé máa gbé ẹ ṣépè. Ṣùgbọ́n wọn kì í béèrè. Wàá máa gbọ́, "I can't stand her gut, I hate her with passion, she is this, she is that." Kí ló kàn mí pẹ̀lú nǹkan tó feel about me? It's none of my business. Èmi ń ṣe ilé ayé mi lọ, life mi ló wà important sí mi, and I'm contented. Èmi ò bá yín jà àjà, mi ò bá yín du Yorùbá Nation o. Káàárọ̀ oòjíire ni mo gbé dání, Yorùbá land ni mo gbé dání, and I remain focused. Mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin yèyé dára ọmọlúàbí family, ẹ̀yin ìyáláyà àti bàbá ńlá bàbá mi tí mi tó ẹnìkankan jámọ́ kankan láti tú okùn bàtà ẹsẹ̀ yín. Ẹ ṣàforíjì gbogbo èébú tó ń bu yín. Èmi ni mo ṣe, èmi ni mo fà á. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé òjò tó rọ̀ ló jẹ́ kọ́kẹ́ yẹlé pọ̀ mẹ́dìyẹ o. Tí òjò ò bá rọ̀, báwo náà ṣe máa kó ẹyẹlé pọ̀ mẹ́dìyẹ? Yorùbá Nation movement òun ló fà á. Kò sí wàhálà, it is well. Ọlọ́run á san gbogbo wa lẹ́san rẹ̀. Má gbàgbé láti bá mi share ètò yìí, má sì gbàgbé láti drop comment ẹ̀, bá mi like. God bless you, remain blessed.